Kí gbogbo ọmọ Yorùbá nílé ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Green Park Station, òun náà ni mo wà yìí. Lára bá ṣe ń sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, èyí tí a ṣe ń sọ pé a fẹ́ kúrò ni pé ká lè connect gbogbo ilẹ̀ Yorùbá pẹ̀lú proper road network, underground network. Ìyẹn la ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà pé ọ̀rọ̀ Yorùbá Nation kò ń ṣe ta máa fi ṣeré. Ọ̀rọ̀ Yorùbá Nation, èní ní 13th of ṣé 13, no, 14 rather, December 2024, òun la wà lénìí, ọjọ́ Saturday. Bí a ti ṣe ń sọ ṣe rí, tó bá máa fi di ọdún tó ń bọ̀, ẹ jẹ́ ká increase gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation marketing, publicity, ká sọ fún onílé, ká sọ fún àlejò, ká sọ fún diaspora, ká sọ fẹ́ni tí a mọ̀, ká sọ fẹ́ni tá a mọ̀ pé Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ gba òmìnira tiwa, a fẹ́ kúrò nínú location 419 tó ń pè ní Nàìjíríà, tí kò ṣiṣẹ́ fọmọdé, tí kò ṣiṣẹ́ fàgbàlagbà, tó dẹ̀ ń delay wa, tó ń stop gbogbo development wa, tí àwọn èèyàn wa fi ń struggle after 64 years. Gbogbo eléyìí náà la ṣe ń sọ fáwọn èèyàn pé this is the right time kí a ṣe ìgbìyànjú tó pọ̀. Gbogbo ilé tá à ń rí náà ní abroad, lóòótọ́ àwọn náà ṣiṣẹ́ débẹ̀ ni, wọ́n lo ẹrú, gbogbo nǹkan ló lò bọ̀. Táwa náà bá tètè kúrò nínú Nàìjíríà nísìn, à lè bẹ̀rẹ̀ gbogbo development tá à ń sọ pé a fẹ́. But tá a bá ṣì wà nínú Nàìjíríà, development yẹn ó lè má wáyé for another 64 years. A dẹ̀ ní time, a ní time yẹn rárá. Ká get the hell out of that shit hole country tó ń pè Nàìjíríà tó ṣiṣẹ́. Ẹ jẹ́ ká tètè ṣe gbogbo tó yẹ ká ṣe ká lè pull out of Nigeria. Ìyẹn la ṣe ń sọ fún gbogbo àwọn èèyàn wa, fundraising, Koiki Media, ẹ support wa, ẹ ràn iléeṣẹ́ yìí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá a fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ ibi tí ó yẹ ká lọ, àwọn tó yẹ ká sì lọ gbọ̀rọ̀ lẹ́nu wọn láti lè jẹ́ kí ìlọsíwájú wà nínú ìrìn àjò Yorùbá Nation. But without funding, we can't do much, and that is the reason why ta ṣe ń plead pẹ̀lú gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní all over the world, kẹ́ contribute those ₦5,000, 100,000, £10, £1,000, so that ká lè tètè pull gbogbo nǹkan tí ó wà lẹ́mìí wa ta fẹ́ ṣe ní 2025. Kí Ọlọ́run Ọba Elédùmarè kó jẹ́ kí 2025 kó ṣojú èmi àti yín, kí gbogbo in tá à ń fẹ́, kọ́lọ́run wọ láì kó má jẹ́ kó pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́. Kọ́lọ́run wá dá bàbá wa sí, Professor Adébánjí Akíntóyè, kọ́lọ́run túbọ̀ lọ́rẹ̀ mi bàbá yẹn fún wa. Kọ́lọ́run bá bàbá wa náà kó bá wa túbọ̀ fún wọn ní ọgbọ́n àti òye tí wọ́n fi máa bá wa ṣe gbogbo ẹ̀, tí Yorùbá fi máa bọ́ nínú wàhálà. Orí Piccadilly line ni mo fẹ́ lọ join. Mo wà lórí connection between Victoria àti Piccadilly, so mo fẹ́ lọ switch sí another line within the underground láti connect lọ sí ibi tí mò ń lọ. So mo kí bàbá wa náà, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, mo kí bàbá wa Wòrò Ṣàṣà, mo kí president àti vice president Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, mo kí Ìlànà Ọmọ Oòduà, mo kí gbogbo wa pé a kú ìgbìyànjú, mo kí Ajagun, mo kí Kọmíṣọlá kò gbọdọ̀ kú, mo kí gbogbo àwọn ibi tí Ìlànà wà ẹ̀ka ẹ̀ ní Canada ni, mo kí gbogbo àwọn tó ń darí wa lórí YSDM, mo kí gbogbo àwọn medias wa látòrí independent media títí dórí world media tá à ń pè ní Yorùbá World Media lábẹ́ president wa Dr. Zabi, mo kí secretary wa Ògúnríbidó, mo kí gbogbo àwọn staff Koiki Media náà pé a kú iṣẹ́ takuntakun, a kú iṣẹ́ ìlú wa tá à ń ṣe, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ Yorùbá máa bọ́ kúrò nínú ìdààmú àti ibi tí a fẹ́ wà. So mo kí wa lẹ́ẹ̀kan sí, Yorùbá Nation, no going back. Yorùbá Nation ó ń lọ síwájú ni, kò ní lọ sẹ́yìn láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà ẹ wo ọjọ́ Saturday, ẹ wo bó ṣe busy, ó busy ni tó ń ṣe kékeré, torí pé ọjọ́ Saturday báyìí, àwọn tó ń travel ẹ àti lọ mú Christmas, àwọn tó ń ṣe fàájì lọ. Ibi tí a ṣe ń sọ pé ìlú tó bá ń ṣiṣẹ́ ẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa máa wá síbẹ̀. Reason táwọn èèyàn ṣe fẹ́ wá sí UK ni pé security UK àti economy wọn. It is one of the reasons why tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ gba visa láti jápa wá sí bíbá. Education wọn ni, social amenities ni, benefit ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ní reason tí àwọn èèyàn ṣe fẹ́ wọ UK. Mo wá kí gbogbo wa náà pé àwa tí à ń báṣẹ́ lọ, Ẹ má ẹ̀ kó sú wa, we remain focused. Orúkọ tèmi ní Ọláyọmí Kóìkì ní ọjọ́ Saturday, 14th of December 2024. This is Koiki Media, bringing the world closer to your doorsteps.